Ǹjẹ́ kárẹ́lérè pè ní kẹ̀tẹ́ wálé tí máa ń bára rẹ̀ ṣàánú wọlé òpùpọ̀ ní máa ń yọmọdé lára. Fènìsẹ́po wọn ò fènìsẹ́po ní bára rẹ̀ ṣàánú ọmọ gbọ́họ ọmọ gbọ̀họ ọmọ gbọ̀ngbọ̀n tí ń yọ kìtì lẹ́yìn òrù. Ọ̀dà ń bẹ nílé ìran bàbá mi ò jẹ́ sẹ́sìn mọ́dà, ó sì ń bẹ lẹ́yìn ìkùlé ìran bàbá mi ò jẹ́ sẹ́sìn mọ́sẹ̀. Àwa la káwọn mọ́lé mọ́jẹ̀bi wọn ò fi gbogbo ọ̀rọ̀ ṣe múgbà múgbà. Níbo là ń lọ lórílẹ̀‐èdè yìí? Níbo lọ̀rọ̀ orílẹ̀‐èdè yìí dé dúró? Kí ló dé tí gbogbo lórí olórí ilẹ̀ Yorùbá tí wọ́n kò dodo ọ̀rọ̀ tí wọn ò fẹ́ gbọ́ mọ́? Kí ni Sunday Igboho ṣe gan-an tó fi di pé wọ́n declare rẹ̀ ní terrorist, tí wọ́n declare rẹ̀ wanted? Kí wá lọ lórí Miyetti Allah ṣe tí wọ́n fi ní kó mọ́ lọ́lé pé kò lẹ́sùn? Òjò ń pelé lùbọ́, olórí dẹ̀ ń yọ̀, kò mọ̀ pé tójò bá dá tán, ẹ̀sìn tòun náà padà yọ. Ìmọ̀dò tá a ní ó ṣe bí ẹlẹ́dẹ̀ yọ bàlújẹ́. Ìran ẹrú tá a ní kí wọ́n ṣe bí ọba, wọn padà sílẹ̀tẹ̀. Ìran òbúkọ tá a ní ó ṣùbùsùn èèyàn, òórùn ni ó fi padà fi balẹ̀ jẹ́. Bá a bá sọ fún yín pé kò sí ohun tí ń jẹ́ wọ́n Nàìjíríà, àfi ń tara wa jẹ ni, kò lè work. Ọmọ Yorùbá, kí ló dé tá a ṣùgbọ́n ara wa ká pawọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan? Ìka pawọ́pọ̀ wọ́n mọlé ńlá, ìrìn ìrùn pawọ́pọ̀ àwọn màjìyàn. Àwọn oyin wọn pawọ́pọ̀ wọ́n ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Olórí Miyetti Allah lọ́jọ́ kìíní àná, ó dá ọmọ ogun sílẹ̀ tó sì láǹfààní tó ránṣọ fún wọn. Tá a bá gbàgbé, ìjọba àpapọ̀ ní láti pè lẹ́jọ́ wípé this is terrorism, nítorí lábẹ́ Miyetti Allah, ẹ̀yin lẹ́ẹ̀láǹfààní lẹ́mọ̀ dúnkokò mọ́ gbogbo àwọn èèyàn tí ń bẹ nílùú wọn wípé bí wọ́n bá fún yín láàyè láti dẹran jẹko, ẹ kógun wájà wọn níta gbangba. Ẹ̀yin ni bí nǹkan bá ṣẹlẹ̀, ẹlẹ́yìn Miyetti Allah lẹ́wà lábẹ́ bẹ́ẹ̀, kò sì sí nǹkan tíjọba àpapọ̀ rí ṣe sí. Lábẹ́ bẹ́ẹ̀, ìjọba àpapọ̀ wá gbé wọn gbé lọ ilé ẹjọ́ wípé kí ló dé tó fi lè dọ́mọ ogun lẹ̀ tó sì fún wọn ní aṣọ. Wọ́n pè ní pé this is reason for terrorism. Májọ yọ̀ lẹ́nu bí mo ti ń bọ́ sọ̀rọ̀ yìí, ilé ẹjọ́ tó lágbára ti ní kí wọ́n fi ilẹ̀ wípé gbogbo ẹ̀sùn tí wọ́n kà mọ́ lọ́rùn pé kò rí bẹ́ẹ̀. A sì wà lórílẹ̀‐èdè, à ń pariwo wọ́n Nàìjíríà. Dákun bí mi, kí ni olóyè Sunday Igboho ṣe tí wọ́n fi declare rẹ̀ wanted tí ò tí ì lè wọ̀lú wá? Bá a bá wá wọ àwọn ẹni tó lọ́gbà, àwọn ẹni tó mọ̀ràn, a ó bira wa wípé àwọn kan ní olóyè Sunday Igboho ń ṣiṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ti pé ọdún kan gẹ́rẹ́gẹ́ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe tán. Ṣọ́ láǹfààní kó gbé bágbò orúkọ kúrò lórí olóyè Sunday Igboho pé kìí ṣe dàǹdùkú, kìí ṣolè, bẹ́ẹ̀ ni kìí ṣe agbébọn pani. Bá a bá wá ké fọmọ Yorùbá wípé àìrìnpéjò yọmọjẹjò níyà, nítorí ìka pawọ́pọ̀ wọn mọ́lé láìrìn ìrùn, àwọn pawọ́pọ̀ wọn máa jìyàn. Ẹ wá wòran oyin, wọn pawọ́pọ̀ wọn ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Kí ló dé táwọn ò pagbára pọ̀ ká pàmò pọ̀ ká pèrò pọ̀ ká láǹfààní láti gbára wa kalẹ̀ lóró ogun Fúlàní, ogun ajẹnirun? Ọ̀gá mi àti àlà wọn láǹfààní wọn ti tú kalẹ̀ lónìí. Kí la mọ̀ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀? Kí ni olóyè Sunday Igboho ṣe tójú wípé kí Fúlàní ọmọ jẹ wá lóko mọ́, kó ní kálukú ó fi lé bàbá rẹ̀ mọ́ dáko, nítorí ohun tí wọ́n ń pè ní cattle ranching, wípé oníkálukú fi ń ṣòwò? Owó tí ẹni kó dá mọ̀lú, ẹni tí ń sin eworo ó ti mọ̀ pé woro sá lọ, ó ní kejì tó kó sí. Ẹni tí ń sin ẹja kò dá sódò gbogbo ayé, ó láǹfààní, ó ní fish pond tó kó sí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, gbogbo ẹni bá fẹ́ láǹfààní àti sin màlúù, ra àyè tó láǹfààní tó ti mọ kó wọn jẹ kù. Ọrọ̀ ajé ti ẹnu, iṣẹ́ ti ẹnu. Aṣá láwọn tí wọ́n láǹfààní tí wọ́n jọ́ lọ́sìn ẹdìyẹ, wọ́n kó wọn sínú kéèjì ni.
Bẹ́ẹ̀ náà bá wá fẹ́ sin màálù, kóníkálùkù ó ní ààlà rẹ̀. Lólóyè Mọ́jàsọ́lá ń sọ wípé ilẹ̀ bàbá wa àá kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ tẹ́ láǹfààní láti máa fẹ́ràn jẹko. Báwọn èèyàn bá tún sọ tán, wọ́n láǹfààní, wọ́n gbẹ́lòmíì, wọ́n sì padà mọ́. Bí wọ́n bá mẹ́lòmíì, wọ́n gé lọ́wọ́. Àwọn ìyá wa, bí wọ́n bá lọ sọ́nà oko, wọ́n bẹ́lòmíì sùn tí ò sì sí nǹkan kan tẹ́nìkankan lè ṣe sí. Ṣe báwọn nǹkan wọ̀nyí lolóyè Mọ́jàsọ́lá ń ké tantantan, tí ń ké tantantan, tí ń pariwo lé lórí kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ohun tí wọ́n ń pè ní agitation Yorùbá Nation. And freedom of speech, you can express yourself and you can agitate. Agitating is not a terrorism because we are under what we call democracy, freedom of speech, freedom of everything. Àmọ́ nísìnyí, Miyetti Allah wọ́n láǹfààní, wọ́n pagbára pọ̀, wọ́n pàmò pọ̀, wọ́n ti tú ọ̀gá wọn lẹ̀. Kí làwa ṣe sí láti tú ẹni àwọn tí wọ́n ṣíwájú ogun fúnra Yorùbá? Kí ni iṣẹ́ táwa ṣe? Kàkà bẹ́ẹ̀, aláwọ̀ Yorùbá tí wọ́n ń bú ni, aláwọ̀ Yorùbá tí wọ́n ń pè lólè, aláwọ̀ Yorùbá tí wọ́n ń pè kidnapper, oríṣiríṣi nǹkan. Gbogbo ohun tó wáyẹ ká láǹfààní ká jòkó ká jọ yẹ̀wò bẹ́yẹ́bẹ́yẹ́ pé kí ló dé tẹ́lẹ̀ ìfirí báyìí. Ibẹ̀ láti wá láwọn òpònú àgbàlagbà aláìnílàákàyè tí wọ́n sọ wípé Tinubu o, Tinubu ló ń lo Sunday Igboho. Ṣé bó ti pé ọdún kan gẹ́rẹ́gẹ́ báyìí, ṣolóyè Sunday Igboho, ṣé Tinubu ti sọ̀rọ̀ rẹ̀ pé kí wọ́n túlẹ̀? Ṣé olóyè Sunday Igboho ti lè wọlé bàbá rẹ̀ wá? Ló fi jẹ́ wípé orí ọmọ àlè pọ̀nú ọmọ Yorùbá. Òtútù ni ó sì kìlọ̀ fún pátá, ooru ni ó kìlọ̀ fálákànkò ẹ̀wù. Èèyàn mélòó ní jàjàngbara fún freedom olóyè Sunday Igboho? Bá a bá gbàgbé lọ́jọ́ kìíní àná táwọn kan nínú àwọn Yorùbá Nation tí wọ́n sọ̀pálẹ̀ tí wọ́n láwọn dìbò fún Tinubu, àwọn èèyàn ní olóyè Sunday Igboho ló rán wọn. Gbogbo àwọn tí wọ́n sọ̀pálẹ̀ lọ́jọ́ kìíní àná, ṣé wọ́n ti láǹfààní, wọ́n ti lọ bá Tinubu pé kó fi Sunday Igboho lẹ̀? Lọ́jọ́ kìíní àná tí Sunday Igboho lóhùn rán wọn ṣẹ́, àwọn èèyàn ní rọ́ nípa táwa ní parọ́, ta ní tanra wọn jẹ. Ẹ̀tàn lásán ni kí Awùsá ti ń pera rẹ̀ lóbì ìmùlẹ̀. Èèyàn méjì pàdánù ẹ̀tàn. Tẹni tí wọ́n bá ń tò bá mọ̀, ẹni tí ń tẹ̀yàn ló ka ara rẹ̀ mọ̀ pé òun ń tẹ̀yàn. Ṣé nítorí owó ni àbí torí ìjẹ̀mí àti ẹ? Ọdún kan gẹ́gẹ́ ló ti pé báyìí. Ṣé orúkọ olóyè Sunday Igboho ti kúrò lórí ẹ́ńbágò pé ó wà wọ́n tẹ̀? Àwọn tá a wá láǹfààní tí gbogbo ayé mọ̀ wípé tí wọ́n bá rìkọ́dù gbogbo terrorism, banditry, kò sí ọ̀rọ̀ àwọn tí wọ́n wá sí ju Miyetti Allah lọ. Wọ́n sì láǹfààní, wọ́n ní kó máa lọ́lé pé kò ṣe nǹkan kan. Kìnìún pọmọ tálákà, ayé mẹ̀rírí. Wọ́n ní kìnìún fọ̀lú mọ́, ó pọmọ lọ́wọ́, ìlú dàrú. Wọ́n ló pọ̀ dídí èèyàn. Ẹjẹ́ àjọbíra wa, sọmọ tálákà èyí ṣèyàn gidi ni. Èèyàn tó bá kàn ní ọmọ. Ẹjá lọ Benue, ẹjá lọ láwọn apá kan ní Kogi, ó ti ń débẹ̀ náà. Mọ̀kànmọ̀kàn lóye kàn, ọ̀pọ̀lọpọ̀ ń gbèlú Èkó. Àgbẹ̀ mélòó ló wà nínú Èkó? Àgbẹ̀ iṣu mélòó ló ń bẹ nínú Èkó? Gbogbo oúnjẹ tí wọ́n ń tà nínú Èkó, Ọ̀yọ́, Kogi, àwọn ìgbèríko ni wọ́n ti kó wá sílùú Èkó. Lọ́pọ̀lọpọ̀ tí ó tọ́ wà nínú Èkó fi ní Fúlàní wo ní jíyàn gbé. O ò lè sọ létí àwọn ará Òkè Ògùn kí wọ́n mọ̀ sọ fún wọn pé bẹ́ẹ̀ lórí. Akékèké ayányányán, afọ̀fọ̀fọ̀ ẹlẹ́ ò ní gbà. Adákẹ́jẹ́jẹ́ ṣe bá a sọnù aṣọ̀yàyà ẹni tí wá pè wo lẹ fẹ́ jẹ́ àṣe ìpé ìpéjú làlá fìlà tí fìlà bá ti kọjá ìpé ìpéjú onítọ̀wọ́ òjá sí kòtò mọ́tò ó sì gbà. Kí ló dé tàjọ pariwo fún gbogbo lórí tí ń fa ayé ni wá lára wípé kí wọ́n bẹ̀rù Ọlọ́run, kí wọ́n bẹ̀rù ìdájọ́ Ọlọ́run ọba mi ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n.